Mi ni Major Adekoya Adesaba, retired, darí àjọ OYRTMA ní Ọ̀yọ́ State.
Nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní agbègbè Alákíá ní àná, a sì gbá wuyewuye pé àjọ OYRTMA ni wọ́n ṣíwájú. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́?
Ẹ ṣe púpọ̀, olóòtú. Inú wa ò dùn sí nǹkan tó ṣẹlẹ̀ rárá because gbogbo wa náà la bímọ tó jẹ́ wípé ọmọ kékeré tó ń lọ ń tiẹ̀ tó dẹ̀ ń lọ léèwé tó wá di pé ó gbà bẹ́ẹ̀ lọ. And ààbò làwa ń fún àwọn ará ìlú, a fẹ́ dákún wàhálà ará ìlú. So eléyìí jẹ́ nǹkan tí ó kọ́ wa lóminú tó dẹ̀ bà wá lọ́kàn jẹ́ gidi gan. Ní ọjọ́ Monday tó jẹ́ 19th May 2025, èmi àti Commissioner of Police lọ́yọ̀ State pẹ̀lú GM pẹ̀lú àwọn ọ̀gágun police a ṣe meeting kan nídìí èyí tó jẹ́ wípé bí accident ti ṣe máa dínkù, nítorí wípé ẹ jẹ́ kí n sọ fún lọ́dún tó kọjá, àwọn èèyàn 222 ló kú nípa accident tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá. 17% iye tá a dárúkọ yìí ló wá láti ipasẹ̀ one way. And pẹ̀lú bá a ti ṣe pariwo, agbẹ́njìgù jáde, a polongo lórí rédíò, a ṣe advocacy, àwọn èèyàn wa ò dẹ́kun. Ìdí yìí ni a fi ṣe meeting yẹn wípé ká jọ fọwọ́sowọ́pọ̀ láti rí wípé a dín ìwà tí ò da yìí kù, because gbogbo àwọn tó ń gbé lágbègbè yẹn náà ló máa wá bí ìtàn wa sọ fún wa pé mọ́tò máa ń pa wọ́n lọ́nà yìí. Ẹni tó jẹ́ pé kò sí ní láàárín ọ̀sẹ̀ kan ká má rí ìṣẹ̀lẹ̀ accident, ìjàmbá ọkọ̀ níbi tá à ń sọ yìí.
Ṣé látàrí pé àwọn èèyàn gba
Látàrí pé àwọn èèyàn gba one way, wọ́n kán lápá ọ̀pọ̀ every week ni a ṣáà máa gbọ́ pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. A ti ń lọ bẹ̀ nígbà kọ̀ọ̀kan tó jẹ́ pé a lè rí ènìyàn méjì mú, a lè rí ènìyàn mẹ́ta mú. Bọ̀ ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn wa wọ́n ṣe máa ń assault àwọn èèyàn wa, àwọn OYRTMA, táwọn bá ti rẹni tó máa dáàbò bò wá, wọ́n máa nà wọ́n ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa rí pé a máa ń farapa. Ìdí èyí ni àti wípé kí ìlú bá lè dára la ṣe meeting yẹn. A dẹ̀ gbà wípé ní àná pé a máa lọ síbi tí a ti máa lè mú àwọn èèyàn nípa àbí láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé iṣẹ́ tán nǹkan tá à ń ṣe ò dáa. Ní gẹ́gẹ́ bí aago 6 lánàá, 6:30, a ti wà ní Taxi Ground.
6:30 ìdájí àbí?
Ìdájí. Bẹ́ẹ̀ láti pàdé pẹ̀lú àwọn ọlọ́pàá. Tá a dẹ̀ bá àwọn èèyàn wa sọ̀rọ̀ wípé báyìí báyìí ni operation tá a fẹ́ ṣe yọ. Routine operation ni. A dẹ̀ fẹ́ mọ̀ àwọn tí ó ń gba one way. A dẹ̀ débẹ̀ níbi aago 7. Mọ́tò tó ń bọ̀, kí n ṣe pé wọn ò lé mọ́tò yẹn o. Ó ń bọ̀ direction of one way ni mọ́tò wa kan wá block ẹ̀ mọ́lẹ̀. Ó dẹ̀ ṣe block mọ́tò yẹn mọ́lẹ̀. Kàkà kó dúró kó tiẹ̀ bá àwọn èèyàn wa sọ̀rọ̀, ṣe ló gbá gbogbo mọ́tò tí wọ́n fi block ọ̀nà, àti tọlọ́pàá o, àti tí OYRTMA o, àti tó ń vehicle o, ó ṣáà jà ju gbogbo ẹ̀ ó lọ. Bí tí wàá ti ń lọ tó ti ń lọ ni a ti gbọ́ pa ọlọ́pàá yìnbọn. Ìbọn tó yìn yẹn kì í ṣe láwọn ọlọ́pàá tó tẹ̀lé wa tó dáàbò bò wá.
Lára àwọn ọlọ́pàá tó tẹ̀lé
Kì í dẹ̀ ṣe wípé bóyá ó ní ìfẹ́ láti yìnbọn síyàn, ṣùgbọ́n táyà ló fẹ́ yìnbọn sí tó fi di pé.
Lásìgbà tí ẹ̀ ń nípàdé papọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ adarí fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá yín CP, ṣé kò sí àwọn ìlànà àátẹ̀lé pé tẹ́ ẹ bá tẹ̀lé àwọn OYRTMA o, ẹ gbọ́dọ̀ yìnbọn o, tẹ́ ẹ bá tiẹ̀ máa yìnbọn o, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ tẹ́ ẹ fi gbọ́dọ̀ yìnbọn o? Ṣé wọ́n fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ tí ó jiná dénú tó bẹ́ẹ̀?
Kódà kí káwọn èèyàn wá tó gbéra pẹ̀lú àwọn ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá kan wá síbẹ̀ ní Tẹ̀sígàn tó sọ̀rọ̀ fún wa, tó brief àwọn àtọlọ́pàá o àti OYRTMA o pé ìlànà tẹ́ ẹ máa gbà lélẹ̀, traffic violation là ń lọ fún, ti pé káńdẹ̀ ṣe jẹ́jẹ́, pé use of absolute minimum force ni, because kì í ṣe wípé bóyá èèyàn ń jalè àbí èèyàn ń ṣe nǹkan. Wọ́n sọ níbi tí DC Ops, àwọn àgọ́ ọlọ́pàá ní headquarters wọn wà ń bẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn, tó dẹ̀ sọ wípé ó brief properly ìlànà tí Ó sọ, even CP sọ nígbà tá a ṣe meeting pé àwọn tí ó tó dáa nìkan kó kán ṣe iṣẹ́ yẹn lọ́jọ́ yẹn.
Ẹ má yìnbọn mọ́ èèyàn o.
Ó dẹ̀ wáyà lẹ́nu pẹ̀lú.
Àná yẹn ni first day tó á kọ́ tẹ̀lé yín lẹ́yìn tẹ́ ṣe meeting jẹta.
Àná náà ni a bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá.
Ìjọ àkọ́kọ́ Tí ẹ kọ́kọ́ jáde àti iléeṣẹ́ ọlọ́pàá fún ìbáṣepọ̀ lọ́rọ̀ rí báyìí, ṣé ojú wo lẹ fi wò ó? Ṣé ẹ lérò pé ìbáṣepọ̀ àtọlọ́pàá yín ṣe yóò sàn mọ́nà báyìí?
Ẹ kì í ṣe ní sáà tá a wà yìí ni, kì í ṣe ìgbà àkọ́kọ́, because a ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn SRS tó jẹ́ pé unit kan, a dẹ̀ ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó wà ní wọ́n wà location bus, àbí a ti ṣiṣẹ́ pẹ̀lú wọn. A dẹ̀ ní ìbáṣe tó dára tó dán mọ́ránmọ́ láàárín àwa àti ọlọ́pàá. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó rò pé ó lè ṣẹlẹ̀. Ìyẹn ò ní pé ká má bá ọlọ́pàá ṣiṣẹ́ mọ́. Ó kàn pé a máa tún models of operation wa, a tún ètò rò ní báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí. Because kò sí tí nǹkan bá ṣẹlẹ̀ sàn àwọn tábà ní àní bá wọn ṣiṣẹ́ mọ́, báwo ló ṣe máa rí? Ọ̀pọ̀lọpọ̀ gbà náà pé àwọn oníjàǹdùkú ní ọ̀sẹ̀ tó kọjá ní Àpáta, àwọn kan lọ síbi ọ́fíìsì wa, wọ́n lọ fọ́. Àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀ ló ràn wá lọ́wọ́. So ìbáṣe wa máa continue, ó kàn máa wá jẹ́ wípé ètò ààtò bá ṣe máa máa jọ jáde.
Now, gẹ́gẹ́ bí àjọ tí ó ń bójútó ìjágara ọkọ̀ lójú pópó, ṣé ìpínlẹ̀ yóò ti dàgbà débi pé a máa lo ìmọ̀ ẹ̀rọ pé bóyá téèyàn bá ṣẹ̀ sófin ojú òpópónà, instead tẹ́ fi máa lé káàkiri yẹn, tẹ́ bá ti capture bóyá number plate ẹ̀, tẹ́ sì get data ẹ̀, tẹ́ sì send message sí pé tó ó ti lùfín ìjọba o, lọ san iye báyìí o, ìyẹn ò rọrùn ju kẹ́ máa lé wọn káàkiri lọ?
Ètò ti wà ńlẹ̀ nípa lílo ìmọ̀ ẹ̀rọ àti gbé ìgbésẹ̀ bá a ṣe ń sọ́nsìn àti ní kámẹ́rà fún POC wa káwo bí iṣẹ́ yẹn ṣe máa rí, àti ní kámẹ́rà méjì sí challenge láti fi bẹ̀rẹ̀ bí a ṣe fẹ́ ṣiṣẹ́ yẹn. A dẹ̀ ti ń ní dátà tí a fẹ́ lò. Nígbà tí mo ti dé, kí n tó dé, pépà làwọn ọtí màmá ń lò, nítorí wípé ká bàa lè capture àwọn tó ń rúfin àti láti ní dátà la fi gbé automated system wọlé àti lára dátà tá a fẹ́ lò. A dẹ̀ tún máa collaborate pẹ̀lú àwọn licensing office. So láìpẹ́ láì jìnnà, pẹ̀lú nǹkan tó tẹ̀ ti ṣẹlẹ̀ sí eré ni àlọ́ àti sáré pé kíákíá kí gbogbo ilẹ̀ ṣe ṣe. A máa ní tablet a máa máa lò láti máa capture offender, because tí ò bá sí pé contact láàárín ultimate officer àbọ̀lọ́pàá àbí ẹni tó rúfin, irú eléyìí tó ṣẹlẹ̀ lánàá yẹn ò ní ṣẹlẹ̀. Orúkọ mi ni Adékọ̀yà Adéṣàgbà, olùdarí ilé-iṣẹ́ Oitma.
Ẹ káàárọ̀, ẹ dẹ̀ kú ètò. Ọlọ́run á máa bá yín ṣe o. Bàbá yẹn gangan fún rẹ̀ ló fọwọ́ ara rẹ̀ ló fi ṣe okùnfà bí ọmọ ẹ̀ ṣe kú. Ó fi hàn pé bàbá yẹn gangan fún rẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ máa gba one way yẹn. Ó fi ẹ̀mí àwọn ọmọ tó wà nínú mọ́tò yẹn, ó fi wọ́n sínú ewu ni. Anything can happen. Tó bá yẹ pé tírélà ló lọ fèsì ní moment yẹn kọ́, àbí mọ́tò tó ń bọ̀ láti iwájú tí wọ́n jọ ní.